Ọlọ́run tóbi, Allahu Akbar. Somebody praise the Lord, hallelujah. Eriwo ẹ parí ẹ lọ́dọ̀ tẹ̀yìn lọ́hùn. Ẹ máa dúpẹ́ ipò tẹ́ ẹ wá, torí pé igbó lásán ni yín torí ibi dúró sí tó lòun ò ní ni. Sista Ọmọlọ́lá, ọ̀pẹ̀ dúdú ríbi dúró, ó lóun ò jájá níwọ̀n. Àtàrí rẹ́ni tún díẹ̀ ṣe ni ògúrò ò bá rẹ́ni tún díẹ̀ ṣe ìbásàn ju àtàrí lọ. Ipò tó wà tọ́lọ́ ń pín ọ sí, dúpẹ́ náà. Bẹ́rù bá mọnú ro ni adúpẹ́, bẹ́rù bá mọnú ro ni adúpẹ́. Dúpẹ́ ipò tó wà. Má ṣe bí o, má ṣèkà, torí pé bọ́ ọ bá ṣèkà, yọ̀yọ̀ ọ̀lẹ̀ fún ọ. Ẹ̀ka lẹ́lẹ́ẹ̀kan sí i. Oorun ayọ̀ lè tò lórí ìkànnì rédíò àkọ́kọ́ ní gbogbo lẹ̀kílẹ̀, 103.5 FM. Ẹ kò sí àkókò. Ẹ jẹ́ kí n ṣe báyìí ná, ká máa gba ìpè lọ. Bàbá ti ń gba ìpè, ẹ jẹ́ kí n pe olórin mi kí àwọn ẹ̀ka lẹ́mbẹ̀, ẹ̀ka lẹ́, ẹ jẹ́ kí n bò yín.
Kò sẹ́kún mọ́, kò sóòṣì mọ́ o, ayé ẹ bá mi yọ̀ ní tèmi o.
Ohun tí ẹ gbọ́ yẹn, ohun tá ní. Ẹ jẹ́ kí n kọ́ ṣe báyìí ká pẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kẹ́ ẹ máa pè wá kẹ́ ẹ tó sùn. Ṣé ẹ gbàgbé Oorun Ayọ̀ lẹ́tọ̀, ká sùn láyọ̀ gbogbo alẹ́ ọjọ́ Wednesday. Bá a ṣe ṣe rèé, ẹ̀yin daddy, mummy, tẹ́ ẹ bá ti wà nílé, ẹ dákun, ẹ dábọ̀, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ síbi ilẹ̀kùn tó yẹ kẹ́ ẹ tì, kẹ́ ẹ tì í. Àwọn fèrèsé tó yẹ kẹ́ ẹ tì, ẹ gbìyànjú kẹ́ ẹ tì í pa. Ó ṣe pàtàkì. Èní lóṣù parí o, kẹ́ ẹ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ṣe o, Ọlọ́run mi ò, mo ṣe o, mo gbé ọ̀gá. Ìbéèrè tòní rèé, 10 birds on the tree. Ẹyẹ 10 ní bẹ lórí igi. A fi òkò pàkan nínú ẹyẹ mẹ́wẹ̀ẹ̀wá, mélòó ló máa kù sórí igi? Ó tán. Ẹyẹ 10 ní bẹ lórí igi, a fi òkò pàkan nínú ẹyẹ 10. Ọmọ Igbo, listen to that. I say 10 birds on the tree. They throw stone on one. How many birds that will remain on the tree? Ẹyẹ 10 ní bẹ lórí igi, Sista Mọ̀lọ́lá, a fi òkò pàkan bẹ̀, mélòó ló máa kù sórí igi? Ọ̀tán. 08187039979, 08187039979 àti 08133313172, 08033313172. Ìbéèrè tí mo lẹ́ máa dá sí rèé: ẹyẹ 10 ló wà lórí igi, a fi òkò pa kan bẹ̀, mélòó ló máa kú?
Mo fọpẹ́ òfò lébú ọrẹ, mo dúpẹ́ òfòrè tó ṣe láyé mi o. Láti January, February, March, April, May, June, Olúwa iṣẹ́ tẹ̀ tí ń dá mi sí, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, bàbá mi o. Ẹ ṣeun. 103.5 ni mo wà níbí ní Ìkòyí bí bàbá Lèkìtì ó ṣe.
Ó ṣe. Ẹnìkan bẹ lórí ìlà ìpè àkọ́kọ́ rèé. Hello somebody. Hello, ẹ̀ka lẹ́ẹ̀ bá gbé sókè sà.
Ẹ̀mí mímọ́ nìkan ló lè bá wa rìnrìn àjò ayé
Ah, ṣe bí ẹyẹ 10 ló wà lórí igi, àfi òkò pa kan bẹ̀. Ọ̀dà bẹ́ẹ̀ bá gbà á, jẹ́ kẹ́ gbọ́. Á jẹ́ kẹ́ gbọ́ 081.
Bàbá, lórúkọ Jésù, ẹ ní táwọn náà.
Àmín.
Ẹ máa rógolo lórúkọ Jésù o, àmín àṣẹ.
Kí lẹ. Ọ̀rọ̀ àìsàn ẹ bá dá sí ìbéèrè wa. Dídà rere tó ń gbọ́.
Fẹ́yìn tí ẹ mọ̀ mí o, ẹgbẹ́ òun lẹ́nu wọn kọrin.
Kọrin.
Ṣùgbọ́n fẹ́yìn tí ẹ mọ̀ mí o, Joseph Gospel ló ń kọrin. Bàbá ló fún mi lọ́gbọ́n tí mo fi ń kọrin tèmi. Èdùmàrè ló fún mi lóye o tí mo fi ń kọrin tèmi.
Kí ló kọ yín?
Joseph Gospel.
Joseph Gospel. Ọ̀dà, ọmọ bíbí ìlú ògbó ni yín?
Ọmọ Ògùn State ní àṣẹ.
Ìpòkíà ṣé wégbédè wégbédè, jẹ́ ká sọ̀dẹ̀, jẹ́ ká sọ̀dẹ̀. Bàbá lẹ́kìtì pẹ̀lú ọmọ Ìpòkíà, jẹ́ ká sọ̀dẹ̀. Bó o ní o?
Mo wà, mo wà.
Ṣé èdè Ìpòkíà nìyẹn? Hello somebody, ẹ kálẹ́ o.
Àrògòlò láyé tó wá. Gbogbo agbára ìdílé rẹ o tó ń dógo láàmú láyé rẹ o.
Lórúkọ Jésù, ó ti parẹ́. Ṣàmì àṣẹ.
Ẹni tó máa gba ìbùn wa gan rèé. Ẹnìkan bẹ lórí ìlà. Hello somebody. Ẹ kalẹ́ o. Láti ibo? Airport, alright sir. Kò lè kúlẹ̀. Ok, ó máa kó ẹyọ ẹyọ kan tí a pa yẹn. Let's do this way. A ní àlejò lórí ètò. Ẹ ti gbóhùn olórin wa. Ọ̀dà o, bàbá mi kan dẹ̀ ń pè o. Ẹ jẹ́ ká gba ìpè yìí. Hello sir. Ẹ káalẹ́ sir. Yes sir. Ẹ tún gbóhùn rẹ.
Tí mọ́lẹ̀ bá ti tàn, ó ti tàn. Tí mọ́lẹ̀ bá ti tàn, ah, ó ti tàn. Tí mọ́lẹ̀ bá ti tàn, òkùnkùn á sá lọ sẹ́ o. Ah, ìmọ́lẹ̀ mi tàn òye, ó ti tàn wá. Ìmọ́lẹ̀ mi tàn wá, ó ti tàn wá. Ìmọ́lẹ̀ mi tàn ó lẹ́yìn òkùnkùn.
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ jẹ́ ká ṣe báyìí ná. Ká lọ darapọ̀ mọ́ ìjọ Testimony Chapel International tó wà ní nọ́mbà 51 Ìwàyà Road, Oníkẹ́, lọ́dọ̀ bàbá wa Pastor Bukola David Ọ̀làrẹ̀wájú. Let's join them now. Let's join them. 62. Àdúrà nígbà kì í ṣe agbára. Ẹnìkan bẹ lórí ìlà. Hello. Yes sir. Ẹyẹ 10 ló wà lórí igi, òkú ti pa kán o.
Agbára mi kan kò lè dá ṣe.
Ọ̀dà, ọ̀dà, ẹ ṣé, ẹ ṣé. Ẹ já ṣe báyìí ná, ẹ já ṣe báyìí ná, torí àkókò wa, torí àkókò wa. Olórin wa, ẹ jẹ́ kí n gbóhùn yín lẹ́ẹ̀kan sí.
Babaláwo kò lè bá mi rìnrìn àjò ayé mi o. Oníṣègùn kò lè bá wa rìnrìn àjò ẹ̀ wà láyé o. Màmá àti bàbá kò lè bá wa rìnrìn àjò ayé wa. Ẹ̀mí mímọ́ nìkan ló lè bá wa rìnrìn àjò ayé wa o. Ẹ̀mí mímọ́ nìkan ló lè bá mi rìnrìn àjò ayé mi. Ẹ̀mí mímọ́ nìkan ló lè bá mi rìnrìn àjò ayé mi. Yéyé. Ẹ̀mí mímọ́ bá mi rìnrìn àjò ayé mi. Agbára rẹ nìkan ló lè ṣe é. Agbára mi nìkan kò lè dá ṣe é. Agbára rẹ, agbára rẹ, agbára rẹ ló.
Ó ṣe tọdún mélòó jẹ́ ti kọ́? Ọdún 10. Ẹ tí ì ṣàwo. Èmi rí pẹ́ẹ́nu lẹ́fi ń kọ́ ni mi ò ẹ fún mi láwò pé a máa play rẹ o. Eléyìí tẹ̀ ń kọ́ ìṣó ti jáde? Ó ti jáde, àbó sì ń gbóná lọ́wọ́?
Ó gbóná, kò ti jáde, ó gbóná lọ́wọ́.
Ó ń gbóná lọ́wọ́. Ńgbà wa ti jáde, jẹ́ káwọn ọmọ Nàìjíríà rere kan mọ̀. Ẹ ọ̀dà ẹsẹ̀ mọ̀ pé oṣù tuntun la fẹ́ mú lọ́la yìí. Ǹjẹ́ ní ẹni composition fún oṣù tuntun? Ọ̀ya, ẹ compose fún oṣù tuntun.
Èní ní 31, a ti parí oṣù October, a fẹ́ wọ November lọ́la o. Bá a ṣe ń wọ November yìí, ó kù díẹ̀ tágo 12 kólù tá a wọ November. Orúkọ Jésù, bá a ṣe ń wọ November yìí o, a máa ráàánú gba gangan, dẹ̀ máa ró ògbólù láyé o. Bàbá lẹ́kìtì 103.5, a máa ṣe oríire òkè òkè lẹ́yìn.
Ẹ̀mí ìkẹ́kọ̀ọ́ mo wà mí o, Sister Lọlá.
Sister Lọlá, àmàrí bá ti ṣe àmàrọ́nà gbé gbà.
Ọmọ yìí na, ọmọ yìí na.
Ọmọ Iná bàbá Tuale.
náà. Elijah.
God bless you gangan, ẹ ṣé gangan.
Ẹ gbé sókè, ẹ gbé sókè, afẹsẹ̀ ìrajò alọ́ sí Èkìtì ẹ̀yà.
Ìdùnnú gbọ́ tẹlúbọ̀ lọ́nà ìdùnnú ọ̀nà ẹ̀mí.
Àṣemọ́jú kẹlẹ́lẹ́lẹ́ akínyìn o, lábẹ́ alága rẹ̀ Chief Túndé Owólabí, Harvest Committee, ẹ̀ alága committee rẹ̀ o, Honourable Túndé Àlàbí, Chief Benjamin Akínọlá, Prince Fámilọlá Adébáyọ̀. Ẹ amọ̀kú òmúra o, ọdún ayabo, òjò ẹ̀rọ ṣé mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ sí òjò ń rọ̀, ṣùgbọ́n ní ọjọ́ yẹn o, òjò ò ní rọ̀. Ayégbájú Èkìtì ìyẹn, ọmọ bàlú, ọmọ dágun lúlé dágun lóko, ọmọ alálẹ̀ kẹ́mù ti ṣàbọ̀mi amàkíra ara òye àkómúra ọdún kàá ṣe lọ́jọ́ Sátidé ní Lanta Òtẹ̀kẹ́ lẹ́jìgbò.
Orúkọ mi ni Àyìndé Joseph. Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí ni 081 64 34 63 04.
081 64 34 Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
081 64 34 63 04.
Ẹ ṣáà máa ń ṣeré ìta.
Bẹ́ẹ̀.
Ẹ máa ń ṣe ti ṣọ́ọ̀ṣì, ẹ pa ọrùn nǹkan wọn pè àdúgbò lọ́wọ́ Ọlọ́run. Ẹ oníyẹn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun. Ìdáhùn sí ìbéèrè wa lóòótọ́, ṣe mọ̀ nígbà bá ju ẹyẹ 10 ló wà lórí igi, just simple arithmetic statistics, ẹ̀yin olóògbé ń pè ẹyẹ 10 ló wà lórí igi, àfi òkùnpà kan bẹ̀, mẹ́sàn-án tó kù mọ́ máa ṣe kí ni? They will disappear. 47 08036557047 lẹ́rọ ìbánisọ̀rọ̀ tèmi. Sista Lọ́lá Àjọwà lórílẹ̀ àgọ́dọ̀ tán dúró tì mí gẹ́gẹ́ bí olójú ètò tòní. Elijah ìnàlẹ̀ mi gbọ́ Elijah, we are together is my ọlọ́wọ́ bọ́tẹ̀. Ọjọ́ 8 òní la pàdé. Happy new month. Ìbánimọ̀ tẹ́rẹ̀ ìrìlẹ̀ ẹ̀rẹ́ náà ìgbé ìbí ogun agẹmọ ògún ọ̀wẹ́wẹ́ ọ̀wàwà. A máa wọ bẹ́ẹ̀lú ó dàárọ̀, ohun ayọ̀ lẹ́ẹ̀sùn. Good night, daddy. Good night, mommy. Happy night rest.